If you're a boss man, okay, I be your boss man. Ó ti yẹ àtúndé rap o. Okay. Wọ́n ní ẹni bá láyà kó wá gbórí wọ̀, but èmi nìkan ni mo láyà, mo lè gbórí wọ̀. Yé me, I no dey tire when it comes to this rap stingy. Wọ́n ní pé mo láwọn pẹ̀lú flows, I am stingy. Ká ní pé mo láwọn ni mo lè má pa rapper mọ́. Mo mọye rapper tí mo pa 1 2 3 má kà wọ́n. Kọ́ni kan fi dá mẹ́sì màdúrà máa nà bákà mọ́. Èmi ní rapper tó wọlé flow mi yóò rẹ̀ lábàwọ̀n. Mo ní kẹfí mi lẹ̀, let me be who I wanna be. Yẹ má fi lọ kú lọ́lọ́ mi. I've got no time for shit. Who is your best rapper? Ọlá àbí Devoli? Every time ni mojo zanku àfi bíi ti pọ́kọ́lì yẹ máa gbalẹ́gbọ̀n. Na every time me I dey tell them, mo mọye rapper tí mo sì lóye, I don bury them. Mi ò kúnná ọmọ tẹ́lẹ̀, I'm not sending them. Ọmọ tán bí 1999 yàtọ̀ sí 2010. Mana flow kan ní rap and importation. Bí mo ṣe ń rap, mo ní pass out information. Ká ṣiṣẹ́ títí tí wọ́n ní fún wa commission. This life is so funny, àwọn àjẹ́ tí ń gba holy communion.